Tó ṣú tó fẹ́ rọ̀ yìí, kò sẹ́ni tó mọbi tó máa rọ̀ sí. Àmọ́ dá mi lójú pé tí òjò náà bá rọ̀, ọmọ òkókó tí wọn ò tí ì bí, òjò yá pa.
A rí i pé Mr. Jibola Owóyẹlé ó jẹ̀bi ikú.
Who is this?
Alààyè ni èmi.
Yes, alààyè ni, but láti ọwọ́ ẹ ló ti máa bọ́ sí ipò.
Ìmọ̀ kò yé mi, àwọn tí ń kúrú gàdé mo pé mo ti mú mọ́tò báyìí, ibi tí mo wà yìí ọ̀rọ̀ àpáàdì àbí bílẹ̀ ṣe búrẹ́dì.
Ó mọ bó ṣe máa lọ sọ fún wípé kó carry out operation yẹn. Tí ò bá ṣe, máa carry out operation yẹn.
Torí ìsàlẹ̀ pòpò yìí tó bá débẹ̀ lọ́wọ́ tó tiẹ̀ ń kọ́ra lọ́wọ́ yìí tí lòun tó bá gbá ẹ̀ mú tó bá gírípù ẹ̀.
Kí ni kan náà?
Òkè wọn sọ. Òdi ara wa.
Pẹ̀lú gbogbo training tí mo ti receive, ẹ jẹ́ kó yé mi pé nǹkan tó ṣe gangan is less of our business. Nítorí ìdí èyí, ó jẹ̀bi.